Bóògùn ẹni bá dání lójú, níṣẹ́ là ń fọwọ́ rẹ̀ gbárí. Bíṣẹ́ ẹni bá dání lójú, níṣẹ́ là ń fọwọ́ ẹ̀ sọ̀yà. Iṣẹ́ àfihàn kò kì í pakọ̀. Olúwafẹ́mísì Building Contractor, ikọ̀ àtìríjú gbogbo building contractors tí gbogbo ayé gbà fún, tí wọ́n ń gbóṣùbà agbáwo fìrìyọ̀yọ̀ níbi kátàlẹ̀ kátàlẹ̀ kátúnkọ́lé àwòṣífìlà. They are into general building contract, buying and selling of landed properties, supplying of granite àtàwọn yanrìn kọ́lé lóríṣiríṣi, adding finishing touches on structures and taking renovations on properties. Wọ́n tún mọ̀ dáadáa nípa aluminium fabrication àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ha! Ilé kíkọ́ ti di rọrùn. Ẹ máa pè lágbájá tàbí tàmẹ̀dò mọ́. Olúwafẹ́mísì Building Contractor ìyẹn máa pè. Wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn kì í fiṣẹ́ pa mí dín, wọn kì í jí materials tàbí ṣọ́ materials lò. Kò ṣẹlẹ̀ rí pé wọ́n talẹ̀ kan fẹ́yàn méjì. Wọ́n ṣe é gbáralé, wọ́n ṣe é fẹ̀yìntì. Ẹ tara ṣàṣà máa bọ̀, ẹ kàn sí wọn lónìí ní nọ́mbà 7 Bọ́lárìnwá Avenue, Ìyànà Kèrèkú, lópòpónà Ọ̀bádà Oko, ìpínlẹ̀ Ògùn. Ẹ̀lú wọn ní 09061705794 tàbí 08100464156. Olúwafẹ́mísì Building Contractor, aṣíwájú tí ò ní dèrò ẹ̀yìn.